Mímọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Ọ̀gá fún ìwọ Ọlọ́run ṣe. Àyàn ológo fún tí ó ṣe lónìí. Ológo fún àánú àtòrí ọ̀fẹ́ rẹ̀. Lórúkọ Jésù, gbọpẹ́. Lónìí, Olúwa agbára jáde. Lónìí, Olúwa náà kò jáde. Lónìí, Olúwa náà rẹ jáde. Bàbá, járe ọ. Járe ọ pẹ̀lú ara rẹ. Járe ọ pẹ̀lú ọkàn. Járe ọ pẹ̀lú orí ọ̀fẹ́. Lónìí, ṣèyanu. Báwo kan pàdé. Ọlọ́run Ísírẹ́lì á dábìrà. Ọba tó pọ̀ nígbà ó yá gbéra. Tó ní gbogbo ọgbà Ọlọ́run Jésù, Olúwa gbéra. Lónìí, Olúwa jáde. Jẹ́ ọ. Ọlọ́run Ísírẹ́lì járe. A ó sì mọ̀ ọ́ lógo. A ó máa gbé ọ̀gá. Jésù Olúwa olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run, ní àárọ̀ ìbẹ̀ sí yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó dájú. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún àánú tó gbà níwájú rẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ ká gbé ọ̀gá ẹ̀yin tọkàntọkàn fún oore ọ̀fẹ́ tó fún wa, fún àánú rẹ̀ tó pọ̀ bí. Ẹ fẹ́ ká gbé ọ̀gá o fún ìfẹ́ yìí. A wà láàyè yóò ní túbọ̀ láàyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọ̀fẹ́ tó ga yìí, èyí tí Ọlọ́run fún ọ láàyè yìí. Èyí wá síwájú láti mojúbọ rẹ̀. Bí ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù máa ṣe ń alágbára mi ò ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣeun. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkú Fáráò, bàbá mi àgbà, ó máa ṣe orí ọ̀fẹ́ tó fún mi o. Kó gbé Ọlọ́run ga. Ó fẹ́ kó tọkàntọkàn. Fẹ́ kó gbé Ọlọ́run ga, mo yìn ín. Olúwo máa ṣe. Ó ṣe nínú ayé gbogbo. Ó ṣe lórí iṣẹ́ gbogbo. Ó ṣe nínú ayé àwọn àmì gbogbo. Dúpẹ́ Ọlọ́run kò fẹ̀mí ìmoore hàn ju rẹ̀ sẹ́. Àkọ́dá dẹ́dà Ọlọ́run ṣe ohun gbogbo ìbẹ̀rẹ̀ lọ́wọ́ Jésù fún ṣe ohun tó ṣe inú ayé lónìí. Tíyàn bá nírò àmọ̀pẹ́ dú ẹ kó ronú jinlẹ̀ orí ọ̀fẹ́ tó rí gbà lónìí níwájú Ọlọ́run. Ìtọ̀ wá mẹ́kó orí ọ̀fẹ́ tó fún ọ láti jẹ́ alààyè ọkàn rẹ̀. Jésù, Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ó ṣe. Ọlọ́run mi ò ṣe é. Ọlọ́run mi ò máa ṣe é. Ọlọ́run mi ò máa ṣe é. Ọlọ́run mi ò máa ṣe é. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lọ́wọ́ Jésù. Olúwa máa ṣeun. Jésù, Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́run yìí. Bàbá ò ṣe, olówó mi ò ṣe o. Jésù tó ṣe lọ ayé mi ló ní lójú. Nǹkan tó ṣe ní àwọn ọmọ mi ló jọ mí lójú. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore tó ṣe lórí ayé rẹ̀. Dúpẹ́, Ọlọ́run gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kó mo dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ̀mí ìmú níwájú rẹ̀ sẹ́ kó sọ pé ó ṣe é, ó ṣe lórí ayé mi o, ó ṣe lórí ọ̀nà àgbò. Kí ni fi dúpẹ́ kí san orí rẹ̀? How do you thank him? Thank him. Lift your voice and worship him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ fún ọ. Ẹ o alàní yìí. Ẹ o dúpẹ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó ga yìí. Olúwa fún oore ọ̀fẹ́ tó ga lọ́pọ̀lọpọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run oore ọ̀fẹ́ tó fún ọ tó ga lọ́pọ̀lọpọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run oore ọ̀fẹ́ tó fún ọ èyí tó ga lọ́pọ̀lọpọ̀, èyí tó wá síwájú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Alààyè, alààyè o, èmi alààyè ni ó máa yìn o, ojú ọ̀rẹ́ alààyè, alààyè o, èmi alààyè ni ó máa yìn o, ojú ọ̀rẹ́ alààyè, bàbá, èmi alààyè ni ó.
Kábíyèsí ńlá, aláyé mi máa yọ̀ ọ́ níbú ọ̀rẹ́ bàbá. Óyá óyá, ó kàyẹ tọmọtọmọ aláyé. Bàbá èmi àlàyé ó yọ̀ ọ́ òkú rẹ̀. Ìwọ lọ́pẹ́ ó ṣó Mẹ́sàáyà bàbá mímọ́, ìwọ kábíyèsí ńlá níyẹ. Ó ṣé o kábíyèsí Mẹ́sàáyà, ó ṣé bí ìwọ ni gbogbo ẹ bàbá. Ó ṣé o Olódùmarè Mẹ́sàáyà bàbá mi o, ìwọ kábíyèsí ńlá ọpẹ́ yẹ. Ó ṣé o Olódùmarè Mẹ́sàáyà. Ó Jésù ní gbogbo yẹ o. Ó ṣé o kábíyèsí ńlá Mẹ́sàáyà ńlá, ìwọ ó ṣé yẹ. Ó ṣé o Mẹ́sàáyà oníṣebí ní gbogbo ẹsẹ̀ Olódùmarè. Ó ṣé o kábíyèsí ńlá Mẹ́sàáyà àgbà ó ìwọ Olódùmarè pẹ̀yẹ. Ó ṣé o kábíyèsí Mẹ́sàáyà, ó dúpẹ́ ẹbí ìwọ ní gbogbo yẹ. Ó ṣé o bàbá Mẹ́sàáyà, bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, óyá óyá Mẹ́sàáyà, óyá dúpẹ́ kábíyèsí ní gbogbo yẹ. Ó ṣé o, óyá óyá Mẹ́sàáyà. Màmá yẹn gbàdúrà fún ọmọbìnrin méjì, ọmọbìnrin méjì, obìnrin méjì tó fẹ́ sí school, ọmọ obìnrin méjì, ìkan dàgbà, ìkan dàgbà díẹ̀, wípé àgbàlagbà náà ga, ìkan ga náà, ọmọ ó jù kejì yẹn lọ. Ìpínlẹ̀ tó èyí tó ìyẹn dàgbà bọ̀, ìkan kékeré. Obìnrin méjì ni wọ́n. Gap kékeré wà láàrin ilé yẹn tó dàgbà àtẹlẹ tó kéré. Mo wá gbàgbọ́ wọn, ìpín òkùnkùn lórí àwọn rẹsẹ́ kọlọ́run kò dànù. Mo gbàdúrà fún ní sunkún ọmọ o. Gbogbo òkùnkùn tó lòun fẹ́ pa ọmọ rẹ mọ́ lọ́jọ́ kan, kó mú àwọn méjì kó pa wọ́n rẹ́ ọjọ́ kan. Gbogbo ìpinnu òkùnkùn àtàwọn òkùnkùn láti pa ọmọ rẹ ní ọjọ́ kan, ní orúkọ Jésù, kọ́lọ́run bàjẹ́. Ààbò Jésù kú dájú, ààbò Jésù kú dájú. Mo fún ààbò ńlá, ààbò Jésù kú dájú. Gbogbo ìpinnu òkú rẹ, gbogbo ọ̀rọ̀ ẹ bàjẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ààbò Jésù lórí àwọn yẹn, lórí gbogbo àwọn ọmọ tí ń gbà, àwọn tí ń wà ní abẹ́ àdúrà, ààbò Jésù jù. Ogun ọ̀run, ẹ̀ṣẹ̀ ìjẹ́, iṣẹ́ ìdá, iṣẹ́ yìí ẹ̀yìn ò ní sunkún ọmọ lórí ọmọ, ò ní sunkún lórí ọmọ, ò ní sunkún lórí ọmọ, ò ní sunkún. Ẹ̀jẹ̀ Jésù yí ọmọ rẹ ká, ẹ̀jẹ̀ Jésù yí iṣẹ́ rẹ ká, ẹ̀jẹ̀ Jésù yí ọmọ ká lórúkọ Jésù. Bá ti pinnu rẹ̀ nínú òkùnkùn lórúkọ Jésù, bàbá jẹ́ ṣùgbọ́n sọ náà rẹ̀ owó ta tó lòdì sí wa kàmá bú ọ̀ ilé ìlòdì àgàbà ó ṣàlàyé lórúkọ Jésù. Iṣẹ́ yìí lòdì, májẹ̀mú lòdì lórúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀hún, ó yẹ bàjẹ́, ó yẹ bàjẹ́, ó yẹ bàjẹ́. Àbò dájú lórí ọmọ rẹ, àbò dájú lórí ọmọ, àbò dájú lórí ọmọ rẹ, àbò dájú lórúkọ Jésù, àbò dájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Alágbára lọ, alágbára ní Jésù, ọba tó dá yá tẹkùn ẹ nìkan wọ́n sóhun tí kò lè ṣe. Alágbára lọ lọ́rùn mi, alágbára ní Jésù mi o, ọba tó dá yá tẹkùn ẹ gàwọ́ máa sóhun tí kò lè ṣe. Alágbára, alágbára lọ́rùn mi, Jésù ló ń jẹ́.
Bálágbára lọ́lọ́run wa o. Mo ní kò sọ yes. Alágbára ní Jésù wa sá. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀. Ó mọ ohun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi, kábíyèsí ńlá. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé àtẹ̀kùn rẹ̀ nìkan. Ó máa sọ ohun tí kò lè ṣe. Ọ̀ Jésù. Lift your voice. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ Jésù. Jésù òun o. Jésù ṣeun. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò ṣe. Olúwa ṣeun fún mi. Kí àwọn ọmọ ẹ sí school láàárọ̀ kó gbọ́wọ́ lé wọn gẹ́gẹ́ bí ìyá bàbá, kó kọ́ gbàdúrà wọn kí ààbò kó dé lórí wọn. Ìpinnu lájẹ́ kí wíwú tọ̀ wá kó tó ọmọ ẹ tó kù ní ẹ kò gbọ́wọ́ lé orí àwọn ọmọ ìwọ ló ó fi ṣọ́ wọn, fẹ̀jẹ̀ ṣọ́ ẹ lọ. Ikú ò ní gbé ẹ ò lọkún lórí ọmọ o. Ẹ kò gbàdúrà fún àwọn ọmọ ẹ̀kọ́ ọmọ ẹ kù ní ọmọ ẹ mọ́ méjì wọ́n wọṣọ school ẹ kò jáde, ṣùgbọ́n ààbò Jésù dájú. Gbogbo Jésù, Olúwa dá sí dídè mi jì, àánú kò fọhùn fún. Olúwa dá ẹ̀ṣẹ̀ mi jì mí, àánú fọhùn lórí ayé mi. Ẹ kò gbàdúrà mi tó wáyé. Ẹ̀jẹ̀ Jésù ó yá pa ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù wé àwọn ọ̀nà sọ mí di ènìyàn ọ̀tọ̀ níwájú Ọlọ́run alààyè. Pa ọkàn mi lọ́wọ́ ẹ̀ṣẹ̀, lọ́wọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn. Ẹ kò gbàdúrà Ọlọ́run kó tú ọkàn rẹ ṣe. Olúwa ọkàn mi ṣe, ẹ̀mí kò wọnú mi. Orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀. Ẹ̀mí wọnú ọkàn mi, fi mi ṣe bùgbé. Kó gbàdúrà kó fún Ọlọ́run orí ọ̀yẹn. Fi ọkàn mi ṣe bùgbé. Ẹ̀mọ́ wá, ẹ̀mọ́ wọnú ọkàn mi. Gbàdúrà pé ẹ̀mọ́ kó wọnú ọkàn rẹ lọ. Olúwa tú mi, tú ọkàn ṣe, tú ìwà mi ṣe, tú èrò mi ṣe. Gbàdúrà lọ́run, gbàdúrà lọ́wọ́ Ọlọ́run, jọ̀ọ́ tú mi ṣe lónìí. Wọnú ọkàn mi wá, wọnú ọkàn mi wá, wọnú ọkàn wá, wọnú ọkàn wá, wọnú ayé wá. Ẹ̀mí máa fi ọkàn mi ṣe bùgbé. Ẹ kò lè fún ẹ̀mí mọ́ wọnú ọkàn rẹ lọ. Ẹ̀mọ́ wọ ayé mi wá, ẹ̀mọ́ gbé wọ̀. Ẹ̀mọ́ wọnú ayé mi wá, ẹ̀mọ́ gbé wọ̀. Orúkọ Jésù, Ọlọ́run kó gbé ọ wọ̀. Kò ń ṣe ọ̀run ní kinní yìí. Orúkọ Jésù, ẹ̀mọ́ gbé mi wọ̀. Olúwa dá wa lé mi àti ń ṣèfẹ́ ìwọ àti ń tẹ̀lé ìwọ ọ̀run, àgbà tí ń bá rìn, àgbà tí òtítọ́. Orúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́ ràn mí lọ́wọ́. Jẹ́ kí ẹran ó dòkú lórí ayé mi. Orúkọ Jésù, ẹran ara dòkú, ẹ̀mí Ọlọ́run kó di àyè ara dòkú, ẹ̀mí Ọlọ́run àyè nù mi. Orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run gbé ọ wọ̀. Ẹ̀mí Ọlọ́run kó di àyè nù rẹ. Ẹ̀mí Ọlọ́run kó di àyè ayé àwọn ọmọ ẹ. Ẹran ara dòkú, ó wọnú ọkàn mi. Orúkọ Jésù, Olúwa wọnú ayé mi wá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ẹ̀ má gbé wọ̀, ẹ̀ wọnú mi, ẹ̀ gbé mi wọ̀, ẹ̀ má wọnú mi, má gbé mi wọ̀. Orúkọ Jésù, kí Ọlọ́run gbé ọ wọ̀ ńbẹ̀ yẹn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé àwọn yìí wọ̀, ẹ gbé iṣẹ́ wọn wọ̀, gbé ọ̀nà wọn wọ̀, ẹ bá ń gbé ayé wọn wọ̀. Orúkọ Jésù, ogun ọ̀run, ẹ gbé mi wọ̀, ẹ gbé ayé wọ̀, kẹ́ gbà mí lọ́wọ́ ìjú, ẹ gbé mi wọ̀, kẹ́ gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù, gbé mi wọ̀. Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ o. Orúkọ Jésù, ogun ọ̀run, ẹ gbé mi wọ̀, ẹ gbé ayé mi wọ̀, ẹ gbé ọ̀nà mi wọ̀, ẹ sọ̀kalẹ̀ sí mi. Ẹ̀mọ́ wọlé, fi ọkàn ṣe bùgbé. Ó ní yóò gbàgbà ní ìgbà ẹ̀mí mọ́ bá bà lé yín. Ẹ̀mọ́ Ọlọ́run bà lé mi, ẹ̀mọ́ Ọlọ́run bà lé ọkàn lónìí, ẹ̀mọ́ bà lé ayé mi. Mẹ́kọ̀ọ́ gbúdúrà kẹ́ ẹ̀mọ́ gbé ọwọ́ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, gbé mi wọ̀. Ó yá, ẹ̀mọ́ máa bọ̀ wá lórúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run bọ̀ Wá fi ọkàn mi ṣe bùgbé. Wá fi ọkàn mi ṣe bùgbé ní orúkọ Jésù. Wá bá mi gbé títí Olúwa. Ó tí mo fẹ́ ní ohun tí ó fẹ́ ní fẹ́. Fi ọkàn mi ṣe bùgbé rẹ̀ lálá. Wálé, wálé. Gbàdúrà, ó ní ẹnu ọ̀nà kanlẹ̀kùn, ó ní ẹni tó bá ṣí ọkàn, ó ní òun ó wá. Orúkọ Jésù, mo ṣí ọkàn payá, ẹ̀mọ́ bọ̀ wá. Ọlọ́run, mo ṣí ọkàn mi payá, ẹ̀mí mọ́ máa wá. Ọlọ́run, mo ṣí ọkàn mi payá, ẹ̀mí máa bọ̀ wá. Orúkọ Jésù, pé o ṣí ọkàn rẹ payá níwájú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, pé ẹ̀mí mọ́ máa bọ̀. O màsáàjà kúnà o ṣàtàlíà, pé o ṣí ọkàn payá, pé kí máa bọ̀ wá. Orúkọ Jésù, ó yá, ó yá, pọ̀ Jésù. Ìwọ ẹ̀mí mọ́ máa bọ̀, ìwọ ẹ̀mí mọ́ máa bọ̀. Sọ pé kí ẹ̀mí gbé ọ wọ̀, sọ pé kí ẹ̀mí gbé ọ wọ̀, sọ pé kí ẹ̀mí gbé ọ wọ̀. Ó yá, wọlé wá, wọlé wá o, ní ayọ̀, wọlé wá o, bàbá, wọlé wá, kábíyèsí, wọlé wá o, ẹ̀mí ayọ̀, wọlé wá o, wọlé wá, Olódùmarè, wọlé wá o, bàbá, ẹ̀mí ayọ̀, wọlé wá o, wọlé wá, Olódùmarè, wọlé wá o, bàbá, ẹ̀mí ayọ̀, wọlé wá o, ó yá, wọlé wá, wọlé wá o, ẹ̀mí ayọ̀, wọlé wá o, wọlé wá, Olódùmarè, wọlé wá o, kábíyèsí, ẹ̀mí ayọ̀, bá wọlé wá o, ó yá, gbàdúrà, wọlé wá nínú ayé wa, wọlé wá o, ẹ̀mí ayọ̀, wọlé wá o, ẹ̀mí ayọ̀, á wọlé wá o, ó yá, ẹ̀mí ayọ̀, wọlé wá o, wá ẹ̀mí ayọ̀, kábíyèsí ńlá o, bàbá, ẹ̀mí ayọ̀, á wọlé wá o, ó yá, àdúrà, ẹ̀mí ayọ̀, orúkọ Jésù, ẹ̀mí ayọ̀, wọlé wá o, ẹ̀mí ayọ̀, á wọlé wá o, ẹ̀mí ayọ̀, á ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ai masakura bá ó yá, ẹ̀mí ayọ̀, gbàdúrà, ó yá o, ẹ̀mí ayọ̀, kábíyèsí, wọlé wá o, ó yá, ẹ̀mí ayọ̀, wọlé wá o. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ká béèrè fún agbára Ọlọ́run, wọ́n béèrè fún pé fún ẹ̀mí mọ́ nínú ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ ìra máa kàn ní lò àní kí ẹ sọ mí pé kí iṣẹ́ ẹ sí ni. Ìwọ ò mọ̀ pé ó ń tó jẹ́ lọ́wọ́ agbára kan ni. Mo sọ fún pé ọ̀rọ̀ ẹnu kọ́ kínní kò bá lẹ́nu ju nǹkan mìíràn lọ́jà jàkàrà. Ọ̀rọ̀ ẹnu tẹ́nìkan fún ẹ pé ẹnu ara ẹ lẹ̀, tó bá lọ yánu síbi kó yánu sí tó bá fún ọtí. Olúwa pé Olúwa ẹ wọ kan nù ẹnu ọ̀ ń sọ̀rọ̀ pé mo lẹ́nu ni ẹ ń tàn ọ́, ẹ ló fi gba ara ẹ lẹ̀. Ẹnu wájú Ọlọ́run ló gba ara ẹ lẹ̀. Níwájú èèyàn kó lọ máa wọn èèyàn ẹ fún máa sọ̀rọ̀ sórí wọn, wọn á gbà pé èmi tó lọ sọ bí tó yẹ sọ̀rọ̀ sí Ọlọ́run gá ìwọ tọ́jà. Tó bá ní ká béèrè fún ẹ̀mí mọ́, agbára ẹ̀mí mọ́ ló ń mú àṣàṣeyọrí. Nǹkan kan ṣe mí, agbára ò tí ì ní. Àwọn ayé lẹ́lòmíì, agbára ò tí ì dé ní. Tí agbára Ọlọ́run wọlé wá, ìdè yẹn á jáde. Ó ní ẹ̀yìn gbàgbà ohun tó sọ ni. Ó ní ẹ̀yìn gbàgbà ní ìgbà tí ẹ̀mí mọ́ bá bà ní. Tó tí ẹ̀mí mọ́ bá ti wọnú ayé ènìyàn wá, ọ̀rọ̀ ẹ̀ di àṣẹ. Tí ẹ̀mí mọ́ bá ti wọ ayé ènìyàn, ọ̀rọ̀ ẹ̀ di àṣẹ. Ó di kò ṣe é, ó di kò ṣe é, ó di kò ṣe wò lójú. Agbára ayé mi wọ̀, Olúwa gbé mi wọ̀ bí náà, ẹ̀mọ́ ayé mi wọ̀. Wọ́n ní ò fẹ́ bí, wọ́n ní ò ní bímọ ni. Ẹ̀mọ́ bá wọlé wá, yóò rọrùn fún wọ́n ní pé ọkọ ni wọ́n bá gbé ayé rẹ̀ wọ́n rọrùn ni. Agbára ẹ̀mọ́, agbára tí ogun mi, agbára tí ogun jẹ́, orúkọ Jésù, agbára ńlá láti ọ̀run, ó yá gbé ayé mi bí lónìí. Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀, wọ̀ Jésù, ogun ọ̀run o, yẹ wọnú, ẹ gbé mi wọ̀ iná, ó yẹ ayé mi wọ̀, ẹ gbé iṣẹ́ mi wọ̀, ẹ gbé mi wọ̀. Ọmọ bèè fún agbára ńlá, agbára tó mú ọ ṣàṣeyọrí, agbára ètò jẹ débẹ̀, agbára ńlá ètò mú àtọ̀ wá, Olúwa gbé mi wọ̀. Ẹ̀yin ọ̀run, ẹ fi inú mi lé ragabagaba ragabagaba làdúràgàbà. Gbàdúrà kí ìṣeré kó bá ayé rẹ, kí ọ̀rọ̀ rẹ kó ojútùú. Agbára Ọlọ́run wá o, agbára má wọlé wá, agbára Ọlọ́run wọlé wá, agbára Ọlọ́run wọlé wá, agbára wọlé wá. Olúwa gbé wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé wọ̀, Olúwa gbé mi wọ̀, Olúwa gbé mi wọ̀. Iná bí àwọn èèyàn yìí wà ní orúkọ Jésù, bí iná ayé àwọn, gbé ìrìn àjò wọ̀, gbé ìrìn àjò ayé wọn wọ̀, ọ̀nà wọn wọ̀, gbé ayé wọn wọ̀, iṣẹ́ wọn wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó o bá ti tó ń lò, tó o bá ti lò, ó máa béèrè fún agbọ́n ni. Tó o bá ti ní, tó o bá ti mi, tó o bá sí, tó ń ṣe ọ̀dọ̀, tó bá tó mí, tó yà wọ̀ lọ́pọ̀lọpọ̀ tó ní bòmí tàn tó ń ṣá sí o. Ṣe ń lọ chọ́ọ̀lù ló tún ń lọ bòmí, kó bá wẹ jẹ́ bá yẹn pé yẹn lọ́wájú Ọlọ́run tí a jáwọ́ kíákíá, kó wo Jésù ní aláìṣe pé àṣepé ìgbàgbọ́ ó nìkan ó ní ọ̀nà àbáyọ fún ènìyàn. Orúkọ Jésù, àní ẹ̀mí wọnú ayé mi wá. Ohun tí ayé ń ṣe lórí ayé mi, wọn lọ́wọ́ ṣẹ́. Ẹ wọnú ọ̀nà mi wá. Ohun tí ayé ń ṣe mi lónìí, ẹ ṣí lọ́ṣẹ́. Ohun tí ayé ń ṣe ayé àwọn ọmọ mi ní lónìí, ẹ̀yin ogun ọ̀run, ṣí lọ́wọ́ ṣẹ́. Ohun tí ń ṣe ní ìrìnàjò mi, ó yá lónìí, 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 ní àárọ̀ kùtì, ẹ̀yin ogun ọ̀run o, ohun tí ayé ń ṣe ọ̀rọ̀ mi, ó yẹ ẹ ṣí lọ́wọ́ iṣẹ́. Ó màkì ní àwọn ibi tí ogun ayé mi o, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ọwọ́ mi. Kò sẹ́ni tó ogun o, àfi tó bá ń tẹ̀ bá ń tẹ̀ ogun, òun ń ṣeré nìyẹn, ó ṣe mú ìnú ẹ téèyàn bá ń tẹ̀, kò sógun kan, òun ta rẹ ní. Orúkọ Jésù kúdà kàpútà bàkútà yàrá ilẹ̀ kàtúrà. Olúwa ṣí wọn lọ́wọ́. Ọwọ́ èèyàn lára mi, ọwọ́ ìka èèyàn lára ayé mi, ọwọ́ ìka èèyàn lórí àwọn ọmọ mi, ó yẹ ṣí ọwọ́ ṣẹ́. Agbógun mi, agbógun mi gbé, agbógun mi gbé mi, agbógun mi gbé ogun ayé mi mi, agbógun ogun ayé mi lónìí, ayé mi sọdá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, orúkọ Jésù, búwa dúró lórúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ọwọ́ rẹ dà. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Sọ bẹ́ẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó tó dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí ràn, má kọ̀ sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi níbo tó ti ń fi Ọlọ́run kó dìde wọ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Ó yá gbàdúrà. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí ràn, má kọ̀ sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi, kó wò ó rọ̀ mọ́. Wò mí níran bàbá, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi, ó yá gbàdúrà. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́, ó dìde fún ìrànlọ́wọ́ ayé rẹ sẹ́. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi, ó yẹ ó dìde kí ayé. Dìde fún ìrànlọ́wọ́ mi, àsúdà gàbàgàbàgàbàyà. Dìde fún ìrànlọ́wọ́ mi, dùàsẹ́. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Àìsàgàbà. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Wò mí níra, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Àdúrà sẹ́. Dìde fún ìrànlọ́wọ́ mi ò bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o.
Ogun ọ̀run, ẹ ran ayé mi lọ́wọ́. Èèyàn kan gbà sí fikún. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ìgbídìde mi. Àdúrà méjì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbédìde ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má wò mìíràn má kíyà jẹ mí o. Ẹ wò mìíràn kí n má kọ mọ́ kí di ẹni tí ò lọ́kọ lá. Lúbra gàdàgàdà. Ẹ wò mìíràn má kó wáyà kó má yìí. Máa wáṣẹ́ kó ríṣẹ́. Ẹ má wo àyè mìíràn. Ẹ má Olúwa má wò mìíràn mọ́. Wọ́n ń sùn tí kì í tó ń tò gbé. Wọ́n má wò mìíràn mọ́. Sọlọ́run Ọlọ́run ìrìn àjò ni kò lọ àjò, ó wà níbi tó wà. Kò lọ ìrìn àjò Olódùmarè lọ́wọ́. Fóun tí mò ń gbà ládùúgbò dé bá kó wá kíá. Ẹ dìde fún ìdìde ayé mi o. Ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ́wọ́, ẹ gbà mí lọ́wọ́ ìyà. Ẹ gbà mí lọ́wọ́ ìtìjú. Ẹ gbà mí lọ́wọ́ ṣètì. Ẹ gbà mí lọ́wọ́ àmúbọ́. Mẹ́kọ̀ọ́ pọ̀ Jésù mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run mùkúrà bàbá. Ọ̀run ayé mi lọ́wọ́. Ẹ jẹ́ ayé mi lóde. Ó yẹ ràn ayé mi lọ́wọ́. Rìn àjò mi lọ́wọ́. Lọ́wọ́ tó gba ayé mi. Gba ìkàyà tó yẹ ní lọ. Lọ́wọ́ kùkù kàwúrà sàtà. Gbọ́ àdúrà lórúkọ Kristi. Olúwa, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé us, we have different different knowledge and we have different understanding. Like I'm talking about, like because of some faith, I believe, baby, I believe, I always say to you, I'm this. I believe in Jesus and I believe in his work and I believe in resurrection of Jesus. So because my was by àpékọ́lọ́run gbẹ̀ ẹni bẹ́ẹ̀ ni èdè tí mo fi sọ bẹ́ẹ̀ ni so far as bá jẹ́ pé orúkọ Jésù ṣàgbá ohun tí Ọlọ́run fi hàn yín is what I'm acting on. Bí kọ́lọ́run gba àwọn èèyàn, mo sọ fún yín rí, Olúwa ọ̀pọ̀lọpọ̀ ẹ jẹ́ àdúrà mi ìmọ̀ nǹkan tó wà tó ràn lọ́wọ́ ẹ o, màá ṣàlàyé fún ẹ. Ọ̀tún bá ń wá àdúrà kó o lè mọ̀ pé á tẹnumọ́ pé Olúwa gbà mí ogun lọ́wọ́ ìyà ẹ̀ òfin sọ bẹ́ẹ̀. Ohun tí fi hàn mí kí mo rí pé àwọn wà ní èdè tó ń sọ màá tó sọ tètè gbọ́. Àwọn èèyàn wà ní èdè, wọ́n dè wọ́n, ṣùgbọ́n wọ́n sá jáde nínú èdè yìí, wọ́n sá jáde sá, wọ́n tún wọ́n tó lẹ́nu pé wọ́n ṣe sá, wọ́n tó dá wọn sínú ẹ̀, wọ́n tó dá wọn. Ohun tí mo pé ó yá lọ tú wọn sílẹ̀, tí máa sọ pé Olúwa mi sílẹ̀, Olúwa gbà mí lọ́yà, Olúwa gbọ́ ogun ọ̀tá. Ìdí tí mo fi ń gbà yẹn ni kó lè tè kó lè múra dáadáa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ní ìbùkún ní kẹ́ máa ìbùkún tí ọ̀pọ̀lọpọ̀ tọrọ nǹkan bá fún òkun tọ́ta ń wo ẹran tó bá gba ìbùkún bá ṣẹ́gun ọ̀tá, wọ́n wẹ́ lómi mọ́lẹ̀ o. Ìgbà mi Ọlọ́run máa ń wẹ́ lómi kí n tí ì fún ẹ ń kíní yẹn because o ò ní dúrà rẹ tàbí agbára tó kò tó láti á ìbùkún yẹn. Ṣe mo sàn tán, ó ra mọ́tò tó dáadáa bẹ́ẹ̀, ẹnìkan ń di, ẹnìkan ń lépa, ẹnìkan wò ó pé tó bá lè rí yẹn, tó bá rí ọ̀nà ayé ẹ̀wọ̀n ogun dé pé wọ́n gan búrẹ́dì ni owó bá dáadáa. Morúkọ Jésù, ẹ̀yin ọ̀run, ẹ gbà bẹ́ẹ̀. Màkàlì àbòsà, ẹgbẹ́ ẹ ṣe ìgbédìde ayé mi, ẹ ṣe ìgbédìde mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe ìgbédìde ayé mi, ẹ ṣe ìgbédìde ayé mi, ẹ ṣe ìgbédìde ayé mi. Ẹ ràn wá, ẹ gbà mí lọ́wọ́ ìyà, ẹ gbà mí lọ́sì. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi sílẹ̀ lọ́wọ́ agbábí ayé mi, lọ́wọ́ ènìyàn tó ní lọ, lọ́wọ́ agbára tó ní ká máa ṣe kò ní bọ́ sí. O ti ń ṣe láti jẹ ọdún ìlàrí, o ti ṣe ọdún ìlà nìyẹn o ló ṣe, ló ti ń dáwọ́lé kiri, o ti ń ṣe, o ti ń ṣe, o ti kò bọ́ sí kankan. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ já ayé mi gbà, ó yẹ gbà mí lọ́wọ́ yàtá yìí fi ń jẹ òṣìṣẹ́ yìí fi ń ta ayé mi, ẹ̀gàn táyé fi ń gbé. Ní orúkọ Jésù, lónìí ni ní ìwọ kùtùkùtù, mo gbójú mi sí ìwọ, mo wọ̀ fún ìrànlọ́wọ́, mo wọ̀ fún ìtúsílẹ̀ ayé mi, mo wọ̀ fún ìrà ayé mi. Àkọ́kọ́ orúkọ Jésù, ẹ̀yin ọ̀run o, ní òní ó jẹ́ ayé mi gbà lọ́wọ́ agbá ayé mi mú, lọ́wọ́ agbá tó inú òpó wà tọmọtọmọ, ipò tì tó ní àmì ò ní jáde gbàlá màyà kò sàtàyà, lọ́wọ́ agbá ayé rẹ lérí, lọ́wọ́ àyàn tó ń bá ayé ọmọ rẹ lérí. Ẹ̀yin ọ̀run, ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ yìí ní ẹ ṣe ìgbédìde ayé mi. Ọ̀run, gbàdúrà, ẹ ṣe ìgbédìde ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe ìgbédìde ayé mi. Ẹ̀yin ogun, ẹ ṣe ìgbédìde.
Ìrìn àjò mi, ẹ ṣe ìgbésí ayé mi. Morúkọ Jésù gbàdúrà lórúkọ Kristi. Wa ẹ kó mọ̀ pé bó bá ṣe bó mo ṣe ń wo, I'm seeing the beauty of the city and so beautiful and so ó fà pọ̀lọpọ̀, ó dáa, ṣùgbọ́n as city so look so physical, God himself is one that control iṣẹ́ yẹn. Ọlọ́run ló wà in charge. Ìwé ìgbélú tó ń béèrè, Ọlọ́run wà in charge. Kò ń ṣe USCIS or office, whatever you call it. Ọlọ́run wà in charge ohun gbogbo tó ń fẹ́. Ra mọ́tò, ó fẹ́ lọ, Ọlọ́run wà in charge. Má mú Ọlọ́run kéré o. Ibi tó yẹn o pé má rọ Ọlọ́run sí pé kò sí Ọlọ́run ó ṣe ń bì, jẹ́ kí n lọ ní ọ̀rọ̀ ayé mi, kí n lọ wá níbo lòun, àbí kó dúró Ọlọ́run kó pè ọ́, kó mú ìyanu bá ọ, kó gbàdúrà, kó wá gbé gbèsè gbàdúrà, gbàdúrà pẹ̀lú ìgbésẹ̀ ní tó ń gbàdúrà. Èmi ìgbésẹ̀ òun láti gbèsè ìwọ ẹ̀mí tó ìyànú àdúrà yìí láàdákẹ́ kó máa wo lóore ní níjọ́ tó bá sọ̀rọ̀ ní kó gbé omi má lọ gbé gbèsè yẹ kó gbé wọ́n míì ó yẹ kó gbèsè wọ́n míì tó ń gbàdúrà fún kí ọ̀nà owó lè gbé ẹ̀mí mọ́ kó darí ẹ̀. Orúkọ Jésù, ẹ̀yin ogun o màkúlà bá wù kàtà yàbá brado kàbàyà ọ̀yá, orúkọ ẹ ṣe ìdìdí ayé mi, ó yá kó gbé ọ̀rẹ́ mi tó wà. Ogun ọ̀run o, mo ní kí ẹ ṣe ìgbédìdí lórílẹ̀‐èdè yìí, lórílẹ̀‐èdè mi yìí wà Nàìjíríà, lórí ibi tí mo wà yìí, lẹ́sẹ̀ mi, ní àjò mi, nínú ilé ọkọ mi, nílé aya mi, láàrin ọ̀rẹ́, lẹ́nu iṣẹ́, ní school tí mo wà. Ẹ̀yin ọ̀run o, ẹ ṣe ìdìdí ayé mi. Ó dọ́kọ́lọ́run kó gbé ọ dìde. Ọlọ́run gbé dìde. Màsótò tó likaba màdàgàbàyà màtótó tó lia màlípàgàbà. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe dé. Orúkọ Jésù, bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ìgbé ayé àwọn èèyàn yìí. Ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ ìdè iṣẹ́ wọn sẹ́ láti kọ́ láyé, láti bímọ. Ẹ̀yin ọ̀run, ẹ ṣe gbédìdì. Ogun ọ̀run, ẹ ṣe ayé wọn. Àdúrà kí Ọlọ́run ṣe gbédìdì ayé rẹ. Ó ṣe gbédìdì mi. Ó yá, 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 ó yá. Lọ́bànújẹ́ wọ̀ mí o bàbá. Gbàdúrà. Ó yá, lórúkọ Jésù, wọ́n tó ṣe àfídíò yẹn jẹ́ alábùkún fún kejì rẹ. Ìbànújẹ́ wọ̀ mí o bàbá. Ó yá, lórúkọ Jésù, bá orí rẹ mú. Lọ́bànújẹ́ wọ̀ mí o Olódùmarè sẹ́. Kèsòrò mi ìgbẹ́ tẹ́lẹ̀ o bàbá, bínú mi àdùn aráyé ti sọ. Sọ́nù jáde mi o, áńgẹ́lì òde ti kọjá. Lọ́ba jáde mi o bàbá bàbá, lọ́ba jáde mi o bàbá. Sọ́sọ́rọ́ mi di tẹ́lẹ̀ o, bínú gbàdùn aráyé ti sọ. Sọ́ba jáde mi o bàbá. Gbọ́ nǹkan tí mo sọ. Tó o bá gbọ́ nǹkan pé o ní wọ́lẹ̀ sí torí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run áńgẹ́lì oore sí ọ, sọ bẹ́ẹ̀. Mo ní Ọlọ́run áńgẹ́lì oore sí ẹnìkan ní àdúrà rọ̀ yìí. Áńgẹ́lì olóore yóò tọ̀ wá lórúkọ Jésù. Áńgẹ́lì olóore yóò ètò ayé rẹ wá. Áńgẹ́lì olóore yóò wọ iṣẹ́ rẹ lọ. Áńgẹ́lì olóore yóò wọ ní àwọn ọmọ rẹ lọ. Ń bọ̀, ó ti dé. Lọ́gàdùn jáde wọ̀ mí ó bàbá. Lọ́kàn jáde wọ̀ mí ó bàbá. Kèsòrò mi dìgbẹ́ tẹ́lẹ̀ o. Inú mi dùn aráyé láti sìn ọ́. Bánújẹ́.
Lórí shower blessing, fẹ́ kó ṣe ẹ̀yin tẹ̀ ń gbàdúrà yẹn lórí shower blessing ṣe àgbọ̀. Bínú ìbàdùn aráyé àti ìsìn ọ́. Lọ́dẹ wọ̀ yóò bá óyá bínú mi bàdùn aráyé láti sìn ọ́. Ọ̀bànújẹ́ dé wọ̀ mí ó bàbá Jésù Jésù ṣàánú fún mi. Ó tó gẹ́ Jésù Jésù ọ̀rọ̀ mi rò wá Jésù Jésù ṣàánú fún mi. Ó yá o, ó ní Jésù Jésù ọ̀rọ̀ mi rò ó Jésù Jésù ṣàánú fún mi. Ó Jésù Jésù ọ̀rọ̀ mi rò ó yá Jésù Jésù ṣàánú fún mi. Bàbá Jésù Jésù ọ̀rọ̀ mi rò ó ní Jésù Jésù ṣàánú fún lémi. Ó ní Jésù Jésù ọ̀rọ̀ mi rò Jésù ṣàánú fún mi. Ó yá Jésù Jésù ọ̀rọ̀ mi rò ó ní Jésù ṣàánú fún mi. Ní Jésù Jésù ọ̀rọ̀ mi rò ó yá Jésù Jésù ṣàánú fún mi. Bàbá Jésù Jésù ọ̀rọ̀ mi rò láìṣẹ́ ó Jésù Jésù ṣàánú lé mi o. Jésù Jésù ọ̀rọ̀ mi rò ó yá Jésù Jésù ṣàánú fún mi. Ó ní Jésù ọ̀rọ̀ mi rò. Gbàdúrà, gbàdúrà dáadáa. Olúwa, bọ́ṣọ ìyà lọ́rùn mi. Ó bá gbàdúrà, bá múra dáadáa, ìyà ṣẹlẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Ẹnìkan ní áńgẹ́lì olóore Ọlọ́run ti rán tiẹ̀ kọ́lẹ̀ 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 pé wọ́n sọ fún wa pé wọ́n ní áńgẹ́lì olóore wọ́n rán sí mi. Mo ní ẹ̀yin tẹ́ showers of blessing, mo fẹ́ make sure ń gbọ́ mi ni o. Mo ní kí n ṣàmì ẹ̀yin tẹ́ wà lórí showers àmì, mo fẹ́ wo àmì. At least you can tell me a little bit. Àmì ẹ̀yin tẹ́ wà lórí showers of blessing ẹ̀ àmì. Hallelujah. Àmì tí rí o. Hallelujah. Fẹ́ make sure pé gbọ́ mi, tẹ́ bá gbọ́ mi ẹ̀ ọlọ́pàá wọn. Hallelujah. Dàpọ̀ wọn gbọ́ mi ń bẹ̀ yẹn. Hallelujah. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú mi sẹ́. Ẹ̀yin ọ̀run, ẹ ṣàánú fún ayé mi sẹ́. Ẹ̀yin ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Èèyàn kan àdúrà, ẹ̀yin ogun ọ̀run, ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn àwọn mi. Ẹ bọ́ dànù. Ó yẹ ẹ fi jóná. Ẹ bọ́ aṣọ òṣì. Ó yẹ fi jóná. Ẹ bọ́ lọ́rùn mi. Aṣọ ayé wọ̀ ọ́, èyí tí ò jẹ́ oró lóore. Aṣọ ìyà táyé wọ̀ ọ́, ètò pé wọ́n ń dá ọ padà fún láyé pé ẹ̀dá ò ní rí. Aṣọ ìyà táyé wọ̀ ọ́, ẹ̀yin ogun ọ̀run, bọ́ aṣọ ìyà wọn lónìí. Ní orúkọ Jésù, ẹ bọ́. Ní orúkọ Jésù, ẹ bọ́. Orúkọ Jésù, ẹ bọ́. Aṣọ ìyà táyé wọ̀ ayé rẹ̀, kí ogun kó bọ́ aṣọ ìyà. Ẹ̀yin ọ̀run, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní gbàdúrà. Mo ní kó gbàdúrà, wàá dẹ̀ rí ìyà. Gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bọ́ aṣọ yìí. Ẹ̀yin ogun, ẹ bọ́ aṣọ ìyà. Ẹ bọ́ aṣọ yìí. Ẹ bọ́ aṣọ ẹ̀ o. Bàbá mi máa gbọ́ ìyà láàrùn mi o. Aṣọ ìyà, aṣọ ìyà bóra. Aṣọ, thank you ma. Bàbá mi máa gbà ìyà lọ́rùn mi o. Aṣọ ìyà lè bá aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, óyá o, óyá, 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 óyá. Aṣọ ìyà lè bá ìyà bóra mọ́. Aṣọ ìyà, Olódùmarè, aṣọ ìyà lára mi o. Aṣọ ìyà lè bá aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, óyá lórúkọ Jésù. Aṣọ ìyà lè bá aṣọ ìyà Gbàdúrà báyìí bàbá yá yá, gbogbo aṣọ tó kò tẹ́gbẹ́, ó yá lórí. Gbogbo aṣọ tó jẹ́ kó tẹ́gbẹ́ lórúkọ Jésù Ọlọ́run bàbá, gbogbo aṣọ tó jẹ́ kó tẹ́ lórúkọ Jésù Ọlọ́run bọ́dà yá oní aṣọ òṣì lélẹ̀, aṣọ òṣì gbàmá, aṣọ òṣì má gbàṣọ òṣì lọ́rùn, aṣọ òṣì lè fa òṣì gbàmá, aṣọ òṣì. Orúkọ Jésù, ẹ̀yin ọ̀run o, tẹ́ bá bọ́ Jósẹ́fù dànù, ó yẹ bọ́ tèmi lónìí. Bá bọ́ ti Jósẹ́fù dànù, ó yẹ bọ́ tèmi lónìí. Gbogbo aṣọ ìrítáyé wọlé mi o, gbogbo aṣọ tí ò jẹ́ kí n lólóore, gbogbo aṣọ tí ò jẹ́ kí n lólùrànlọ́wọ́, gbogbo aṣọ òṣì tó yẹ jẹ́ kí wọ́n dá nǹkan padà, tó ń fi nǹkan tó yẹ kó tì ọ, ohun tó yẹ kó fún ọ, ohun tó yẹ kó jẹ́ tí ń dá padà, ó tì ó tì. Aṣọ tó wọ́n táyé sọ pé ó tì ọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá wọn lónìí. Ẹ bọ́ aṣọ ìyàwó mi o, ogun ọ̀run dànù, ó yẹ fàáyà, ó yẹ fi ọ́nà lónìí ní orúkọ ẹ dáná sun, ẹ bọ́ dáná sun aṣọ táyé wọn ẹ̀yàn mi, táyé wọn ìdílé mi, aṣọ táyé wọn àwọn ọmọ mi, aṣọ táyé wọn ìrìn àjò mi, èyí tí ò jẹ́ kí olóore, èyí tí ò jẹ́ kí n rí olóore, èyí tí ò jẹ́ kí àánú gbà, èyí tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ dé fún èmi, èyí tí ò jẹ́ kí ìyanu ṣẹ, aṣọ táyé àwọn èèyàn yìí, ẹ̀yin ogun ọ̀run ní àárọ̀ yìí, ó yẹ bọ́ o, ó yẹ bọ́, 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 ó yẹ bọ́. Gbàdúrà sẹ́ kó bọ́, gbàdúrà sẹ́ mo ní kó Ọlọ́run kó bọ́, gbàdúrà sẹ́ mo ní kó Ọlọ́run kó bọ́. Ẹ bọ́ aṣọ yìí, ẹ bọ́ aṣọ yìí, ẹ bọ́ aṣọ òṣì, ẹ bọ́ aṣọ ẹ̀bẹ̀, ó bọ̀ lónìí, ó bọ̀ lónìí, àwọn èèyàn yìí, ó bọ̀ lónìí, lórí iṣẹ́ wọn sẹ́, ó bọ̀ lónìí, àjò wọn sẹ́, ó yẹ lónìí, nínú ilé wọn, ó yẹ bọ̀ lónìí. Aṣọ táyé wọ̀ ní orúkọ Jésù, ètò kí ohun ògo ṣẹ, aṣọ táyé wọ̀, ètò orí ìyanu táyé wọ̀ ní orúkọ Jésù, ètò jẹ́ kó rí aṣọ ọrùn mẹ́, yóò gbọ̀rún ẹbọ, ẹbọ dànù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa yẹn, gbàdúrà, Olúwa gba ìjókòó mi fún mi. Gbàdúrà, ìjókòó mi, Olúwa fún mi. Èèyàn gbàdúrà sọ bẹ́ẹ̀, ibi ìjókòó mi, Olúwa gbà fún mi. Agbá tí ń lé ọlá, agbá tí ń lé ọlá, agbá tó ní kó máa sá máa ní sinmi kíjò, agbá tó ní kó máa sá kíjò lónìí, agbá náà kó wọlé. Olúwa gba ìjókòó mi fún mi lọ́wọ́ èèyàn kì í mú, lọ́wọ́ èèyàn tó mi ní jókòó. Kọ Jésù lórílẹ̀ yìí, ní orílẹ̀-èdè tí mo wà yìí, bá ń sọ pé ẹlòmíràn ní ẹsẹ̀ ni ó fi ẹ ò, ṣùgbọ́n tọ́lọ̀ gba bí ìjókòó rẹ̀ fún wọn kan níbo nǹkan kan àjọ wà. Mọ́rú Jésù màkàrí pàgàbà, Olúwa gba bí ìjókòó mi fún mi. Olúwa gba bí ìjókòó mi fún mi lórílẹ̀ yìí. Gba bí ìjókòó fún mi ní ọkọ mi. Olúwa gba bí ìjókòó mi fún mi. Ayé yìí, Olúwa gbà fún mi. Bọ́ Jésù mi tó wà, ẹ̀yin ọ̀run o, ó yẹ gba bí ìjókòó mi fún mi. Lórí ọ gẹ́gẹ́ màmá, gẹ́gẹ́ bí bàbá, ó yẹ gba bí ìjókòó mi fún mi. Lọ́jà mi o, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gba ìjókòó mi fún mi. Kò bá pọ̀ orúkọ Jésù dáadáa mi tó wà, pé Ọlọ́run kó gba bí ìjókòó rẹ fún ọ, pé kí Ọlọ́run kó gba bí ìjókòó fún ọ. Ogun ọ̀run, ẹ lọ gba ìjókòó mi fún mi. Ó dá ọkàn mi kó balẹ̀, ó dá kí n ṣiyọrí, ó dá kí n mi dùn ní orúkọ Jésù, ó dá kí tèmi ṣe, ó dá kí n rí gbàmú orúkọ Jésù. Ibi ìjókòó mi ayé yìí, ní ogun ọ̀run o, ó yẹ lọ́wọ́ fún mi, ó yẹ wàláwàrí kẹ́ fún mi lọ́wọ́ èèyàn tó jókòó, lọ́wọ́ tó dúró sí, lọ́wọ́ tó ní mi ní jókòó ní orúkọ Jésù. Lọ́wọ́ náà, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ bá náà tẹ̀, ẹ gba ìjókòó mi fẹ́ gbúdúrà lórúkọ Jésù Olúwa. Tó bá ráyè, mo sì lérò pé kó o wáyè fún ara rẹ gbọ́n ní ẹ ráyè mi àti bí òkè mo ní ìgbà tí mo fẹ́ ṣe ẹ ara rẹ, kó o gbórí rẹ wọlé àdúrà káyé ẹ o rí rẹ fọjọ́ kan fọjọ́ òní kan àgbà ní ayé ìráyè báwo wá fún ẹ láyé ẹ lórí ó yà ti gbọ́ wọlé nínú ìṣàlẹ̀ yìí, kó wá gbàdúrà, kó wá gbàdúrà lọ́la, kó jù tó bá mú ta tó mú tọ̀ la mọ́ tó tún kó máa mú wẹ́rẹ́. Má dákẹ́, máa sọ fún Ọlọ́run. Jésù náà ló sọ, máa sọ, máa fọ̀rọ̀ ẹ, máa sọ, sọ, máa sọ. Mo ti ń gbàdúrà, àwẹ̀ gbàgbà ẹ̀, má fàwẹ̀ pa rẹ náà, fọgbọ́n sí Lè máa fọgbọ́n sí o, fọgbọ́n sí bó gbàwẹ̀ lẹ́ni o, bó fọgbọ́n sí tí fọgbọ́n sí fọgbọ́n òun gbàwẹ̀ ẹlí kọfí ẹ kò yá gbèsè òun gbàwẹ̀ lẹ́ni ní òun gbàwẹ̀ lẹ́ni lẹ́ni òun gbàwẹ̀ lónìí, òun gbàwẹ̀ lónìí. Ó ṣeé ṣe mo lè sọ pé lórí Facebook ó kàn jẹ́ àkókò àdúrà mo wá ó lè 5 minutes gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà, kádùá yẹ kó lè nítumọ̀. Bẹ́ẹ̀ ni má ju five máa kọ́ ṣàgbé ẹni kọ́ súre mo lè ṣe. Òun gbàwẹ̀ léni léni, òun gbàwẹ̀. I want you to fast. I'm you fast. Pé kó porúkọ Jésù mi tó wà sẹ́ iṣẹ́ ibi ìjókòó mi, ibi ìjókòó orílẹ̀-èdè yìí, ìjókòó mi lẹ́nu iṣẹ́, Olúwa gbà fún mi. Nínú ayé kan kan yìí tí wá nínú ayé òpè ayé méjì, ayé kan yìí, ní kan yìí tí mo wá ìmọ̀ rè, ibi ìjókòó nínú ayé, gbà fún mi. Ẹ̀yin ogun ẹ sọ mí dé nìyí, ẹ má wá bẹ́ẹ̀. Nìkan mo mọ̀ ó jagun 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 tó fi lọ ní ẹ má sọ̀tàn arábìnrin ẹ̀ jagun títí tí ṣùgbọ́n kò rí nǹkan kan bẹ́ẹ̀, ó wáyé wá jìyà. Orúkọ Jésù, ẹ̀yin ọgbọ̀n àwọn rábà wúdà káwọ́rì ṣáìdà, ẹ gbà bí ìjókòó mi fún mi nínú ayé iṣẹ́ lóde yìí, ó yẹ gbà fún gbogbo tó ní rẹ sí mi, gbogbo tó ní òye mi, gbogbo ipa ènìyàn tó ní mi mú re ayi pàwọ́rì ṣáìdà, orúkọ Jésù, ó yẹ gbà bí ìjókòó mi fún mi. Ẹ̀yin ogun ọ̀run ẹ̀, ó yẹ, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà ibi ìjókòó àwọn èèyàn, ó yẹ gbà ibi ìjókòó wọn, ó yẹ gbà ní orúkọ Jésù. Mo gbà fẹ́nìkan ìgbà kó dé bá ayé ẹ, ìgbéga òjì tí ń fa ayé ẹni sókè, ìgbéga òjì, elevation. I pray for you, mister, elevation that will lift you up. If that one thing that you can hear, I'm talking, if that only thing that you get tonight, that's okay, sleep. The elevation that Lord should lift you up. I pray that your desire, your heart shall be guided. Mo gbà ìgbédìde rẹ, that Lord should lift you up in the areas of life. I pray, God of heaven, ìgbédìde rẹ níbi tó wà maura pula kata. I know you understand, that's why I'm praying you. Mapredo satalibo Embredo toligaba. I pray Jehovah God lift you up. That what you are praying for, that you are waiting for, the Lord will perfect, will give it to you. See that key in the name of Jesus. I pray that Jehovah God to lift mo béèrè fún ìgbéga àwọn èèyàn yìí. I pray for lifting up. I pray for your lifting up. I pray for your lifting up. I pray for lifting up. I pray for your lifting up. Mo béèrè ìgbédìde rẹ. I pray lifting up. Mo béèrè fún ìgbédìde rẹ. I pray for lifting up in every area of life. I pray for lifting up. When people are saying casting down, shall say, shall be lifting up. Béèrè fún ìgbédìde rẹ lọ́wọ́lọ́wọ́. I pray that I be lifted in every area of life. Ibi tó ti Ọlọ́run gbà fún, ibi tó ti wojú, in that area you are trusting God, that area you are believing God, I pray for your lift in the name of Jesus. I pray for a turnaround. Mo béèrè fún pé kí Ọlọ́run mú ayé rẹ ọdún rẹ lọ. I pray for a turnaround. I pray for a turnaround in your home. I pray for a turnaround in your family. I pray for a turnaround in the name of Jesus. I proud. While purified Korea, and in the Osha, nona mala, wa ikura podira, le kupelu side, le mleloto. Saw a time. And that time is zero. My look brother, a time. And I saw that time is zero. Aago, ohun tó wojú aago yẹn, òdo sí nǹkan bẹ́ẹ̀. Mo wá gbàdúrà. I pray for you that when you look at time, when time is zero, that you don't know what you are, you don't. If you the wristwatch now, you look at that wrist and that is wristwatch zero. O ní mọ bí kò lọ, o mọ nǹkan tó yẹ kó o ṣe. I mean, there is no time. Mo wá gbàdúrà fẹ́nìkan, I pray you, let your time. Olúwa pìwúta òòtà gbàdúrà fẹ́ àkókò ìyanu lóbìnrin tó dẹ̀kẹ́ pé o. If you know that you look at the wristwatch and it's, you know it's one. Tó bá wo aago rẹ, tó bá rí pé aago ni, wàá mọ̀ pé kan ni, wàá mọ ẹni tó bá fẹ́ lọ kan. If you are want somewhere now and you want to go somewhere, look at the time and you look at and the time, that time is zero. You don't know what to do. You don't know where to go because when you at a time and see the actual time, you know what to do, know when to move, because you have an appointment. And that wristwatch zero, that means you don't know. Today, let that be time. In the name of Jesus. Àkókò ọ̀rẹ́ kọ́ dé ọlọ́ba yìí. Olúwa fi àkọsí rọ́bà táwọn sára lónìí.
Manon koporia, lem kapilo sidaba, lembrokopilo katayi, lemfradakaba, ledokopilo latagaba. I pray in the name of Jesus, let your time come. Oh, I pray, let your time come. I pray, let your time come in the name of Jesus. Àkókò ìyanu rẹ lù lọ́wọ́ báyìí. Àkókò àṣeyọrí rẹ kó lù lọ́wọ́ báyìí. Ó kúlà pàwọ́rì mọ́mílòkòtò mabẹ́gàbàkọ́bà mazida tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ ó pẹ̀lẹ́dọ̀kọ̀pọ̀lì. I pray, let the time of breakthrough, let the time of your feeling, let the time you're moving forward, let the time go higher, overtake, recover in the areas you are God, in the areas that you're living, God, let them quickly in the name of Jesus. Every power delaying your time, every power delaying your time, every power holding the time to of your fulfillment, of your breakthrough, of your step, let the power be consumed by fire. Kí Ọlọ́run gbé wọn mẹ́, Ọlọ́run kò gbé wọn, àkókò kò dé, kò ṣe orí ẹ̀, ó yá bá ọ̀rẹ́ kan, gbà ọwọ́ rẹ̀ kan, receive it, receive it, receive it, take it, gbà, receive it, ó yá, receive it, ó yá, receive it, your miracle, your miracle, your miracle. Listen, you are not in of man. You are not in front of me. If you think you are in me, you better hang quickly and go. Quickly, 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 quickly. Just and go. You know that you are in the presence of Jehovah God, where you receive all things. Ọlọ́run, this God, looking at the city of this great, beautiful country, Olóní owns it. He owns everything that's in it. Ọlọ́run ní gbogbo tó wà lóde. And you need that tí ò lè ẹ o, kí ló wà bẹ́ẹ̀ tí ò lè fún? Kí ló wà ní èdè tí ò lè fún? Kí ló wà bẹ́ẹ̀ tí ò lè fún? What do you need that God cannot give to you? Kí lẹ lè ṣe? Ọlọ́run mi ò, kí lẹ lè ṣe? What I'm saying is nothing that God can do. Kí lẹ lè ṣe? Ẹlẹ́dàá mi ò, kí lẹ lè ṣe? Ṣọ́mọ ló ní wọn ni? Tàbí ọkọ lọ́wọ́? Is it husband? Is it that job? Is it that car? Is it that house? Is that paper? I don't know what you are telling God. Kí lẹ lè ṣe? Ọlọ́run mi ò, mo kí ẹ ṣe. Mo béèrè tó ní lọ́wọ́. Mo ní kí ẹ lè ṣe sá. Mo ní kí ẹ lè ṣe sá. Kí lẹ lè ṣe? Ẹ̀dá wa o, kí lẹ lè ṣe? Ọba tó lè lọ sí ohun kọjá ní ayé rẹ tí ó wà bẹ́ẹ̀ lọ tó ṣe. Ọba tó lè lọ síwájú tó lọ tó ń ṣe. Ọba tó nú àkókò tó wà lọ́wọ́ tó lè tó ayé rẹ dára rere. Ó ní kí lẹ lè ṣe sá. Ó ní lẹ lè ṣe sá. Ayi tó lè àwọn ṣàgàbà. Ó ní kí lẹ lè ṣe sá. Olódùmarè ńlá, kí lẹ lè ṣe? Kí lẹ lè ṣe? Ọlọ́run mi, kí lẹ ṣe? Tálẹ̀ jùlọ. Ọlọ́run kò talẹ̀ jùlọ. Ta ló gbé ọ̀rọ̀ ayé tí Ọlọ́run ò lè gbé? Ta ló sọ pé ó ṣeé ṣe? Who is that person saying no? That you're not going to receive it, you're not going to. Who is the person? Who is that person saying no to life? Talẹ̀ jùlọ. Ẹlẹ́dàá mi ò, talẹ̀ jùlọ. Tàbí náà tó ní òní promotion. Ta ló tó dúró yẹn? I'm talking to somebody. Who is that boss? Talẹ̀ jùlọ àrùn yẹn, ta lákùnrin tó wọ súùtì tó gbé ayé rẹ kò ní gbà á. Talẹ̀ jùlọ. Bàbá, talẹ̀ jùlọ sẹ́. Talẹ̀ jùlọ ọ̀run mi, talẹ̀ jùlọ. Talẹ̀ jùlọ Ọlọ́run mi, talẹ̀ jùlọ. Kí lẹ lè ṣe ọ̀run mi, kí lẹ lè ṣe? Kí lẹ lè ṣe ọ̀run mi sẹ́, kí lẹ lè ṣe?
Màá sì gbà fún ọ. Lord, let me suffer. Méjèèjì àjẹmí. Má wò mìíràn kí ayé gàn mí, wò mìíràn kí èṣù jẹ mí. Nothing too difficult for this God. There's nothing that you're praying for. There's that you are believing God in this season. God can do. There's nothing. There's nothing. Mention it. He can so ohunkóhun ṣe tó mú òkú, and that's the worst thing that can happen to a man. That's the worst thing. All those things that you are asking, oh God, a breakthrough. He's still living. It's little. The thing pé kí èèyàn kú 4 days, yọ ìdín. Wọ́n tún Jésù pé wọ́n ló ti ń rùn, saying that Jesus now is thinking. He said, no, he believe and he repent. If you believe, all things are possible. Wọ́n ló ti rùn. Ó lè ṣẹlẹ̀ sáyé yàn ní ẹ òkè, ṣùgbọ́n ẹ o ojú wa lọ ní ìwọ Lazarus jáde wá, come forth, and the dead person came forth. Pé kí ló wá le yẹn, wá le fún ìwọ ọ̀run láti ṣe lórí ayé? What is so hard fún tó fún Ọlọ́run láàárọ̀ yìí? Ask God. Ọlọ́run, má fi àjẹ́ má jojú ó tì mí. Ìgbélu mò ń bè kò nira fún ọkọ wa, kò nira fún ọ. Àti bímọ ló nira fún Ọlọ́run ni, àbí láti fún ọkọ? Sọ fún bẹ́ẹ̀. Talk to him. Nothing is too hard for him. Ọlọ́run, kò tí mò ń béèrè, ohun tí mò ń béèrè ọwọ́ rẹ kò jù fún ọ. Ó gbàdúrà, ask God. Sábẹ́ àṣeyọrí ló máa ní rẹ dùn lórí ọmọ rẹ tó gbàdúrà kó lọ́wọ́ Ọlọ́run. Jọ, ó ní obìnrin ó pọ̀ jù. Ohun tí mo kò nira fún is not too hard for you. Gbàdúrà, gbàdúrà, ask Ọlọ́run. Ohun tí mo ń béèrè yóò pọ̀ jù lọ́wọ́ ìwọ Ọlọ́run, kò wáyé mi lọ́ ìyá. Gbàdúrà, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Ọlọ́run kò gbọ́ lọ́wọ́ òṣègbè, lọ́wọ́ ẹ̀gàn, òun ìtìjú mi kúrò. Sọ fún kò pọ̀ jù Ọlọ́run táwọn èèyàn béèrè kò pọ̀ jù. Ó ti fún àwọn èèyàn rí o. Kí ló ń what are those things trusting God tí ọ̀rọ̀ tí fún yìí? Ṣé ọmọ ló ń gbà fún lóòrẹ́ tó bí ni tàbí ọkọ ni lóòrẹ́ tó lọ́kọ rí ni? Ò ń béèrè ohun tí ò tí ì ṣe rí. Kò sóhun tó béèrè lóhun tí ò ṣẹlẹ̀ rí. Kò sí ohun tó béèrè lóhun ò tí ì fún àwọn rí. Ọlọ́run ya jẹ mí. Olúwa gbà wó ṣe o. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ yìí. Jẹ́ kí ẹ̀gàn dópin lórí ayé. Jẹ́ kí ìtìjú ó parẹ́ pátápátá. Ṣàyàdánù rákà Paulisa lórí àwọn èèyàn yìí kí wọ́n kó gba ẹ̀ kí ọwọ́ ọ̀tún agbára rẹ kó wáyé wọn lọ. Gbàdúrà fún obìnrin bẹ́ẹ̀ nù yìí lọ́wọ́ ojú rẹ̀ fún àánú tó tí kò ti ń gbàdúrà yìí. Ṣùgbọ́n ní àárọ̀ yìí, lórúkọ Jésù, áńgẹ́lì oore tí Ọlọ́run sọ pé ó jáde yẹn, mo ní kó tó ààyè rẹ wá. Ó yá, lórúkọ ibi kí ó wà, áńgẹ́lì náà kó wọ ṣẹ́ máì pálí prada kàpá tó lọ́pọ̀ kó prada kàpá prada kàpá kó sáyà. Áńgẹ́lì olóore ti ṣàánú fún àwọn èèyàn ìdí ń gba ayé wọn yà. Ó yá, lórúkọ Jésù, kó wá. Ojú òní tì ọ́, ayé òní gàn rẹ̀. Mo ní kó rí tiẹ̀ ọ̀ rẹ kó bá rákòtò yàrá lọ́nu Ọlọ́run, lọ́nu agbára Ọlọ́run àdẹ́gbà ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Kristi ó tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Sọ pé àdúrà mi ti sọ pé àdúrà that has been answered. Say, Lord, thank you, you have answered prayer. Thank him, thank him for that. Ọlọ́run ó mú ọ ṣe rere. Thank him for that. Fọlọ́run ṣọ́ ẹ̀rù àmì fọlọ́run ṣọ́ máa ń jẹ́ fọlọ́run ṣọ́, má bẹ̀rù. Fọlọ́run ṣọ́, má bẹ̀rù, má bẹ̀rù. Olúwa ní kí n sọ fẹ́ má bẹ̀rù mi mọ̀ bí èèyàn jẹ́ fọlọ́run ṣọ́. Mo gbọ́ fọlọ́run ṣọ́, má bẹ̀rù. So shall it be. In Jesus' name we pray. Amen. Amen. Can we hallelujah? Can we shout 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 a good hallelujah? You are blessed in Jesus' name. Put in mind, it's a night vigil tonight. Àdúrà wà ní alẹ́ yìí bẹ̀rẹ̀ látago 10 ní area Ford. Ní ọ̀la ní pẹ́ẹ́ká agbára Ọlọ́run. Mo fẹ́ ká the address is there on Facebook. Mo fẹ́ ká má dá Wá the wáyé ni wáyé ni wáyé àyè lèèyàn wá o, wáyé ní o, ìráyè ní ìyé ẹ wáyé o. Ọlọ́run á fún ẹ láyè yìí o. Àpò yóò dé kan. So please put in mind, by God's grace, also Master also coming next Friday by God's grace. Wọn kò dúró àyè gbà àánú náà ṣiṣẹ́ lórí ayé ẹ. Ẹ jẹ́ pé mo yá omi ẹsẹ̀ gbọ́ Ọlọ́run kó wọ́ yọ omi mọ́. Ọwọ́ Ọlọ́run bá omi yẹn, kò rí ìyanu, kò rí òkò, kò rí ẹdú, kò rí òwà, kò sì rí tiẹ̀ ṣe, yóò sì rí. Jésù Olúwa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ Jésù wa, ìfàmọ́ tí Ọlọ́run dàpọ̀tẹ̀ mọ́ kọ́wọ́ Ọlọ́run kò hàn àtògbà yìí, ó ní àmì sí láàárọ̀ yìí níwájú Ọlọ́run, níwájú rẹ̀. Àdúrà tó láàárọ̀ yìí, ohun tó sọ, kí Ọlọ́run kó fi fún ẹ, Ọlọ́run kó fọ èsì ẹ, Ọlọ́run kó fọ èsì jáde fún ẹ. Àti kí o ti sọ̀rọ̀ jáde, ẹ̀yin ogun pé ẹ sọ̀rọ̀ padà fún wọn, ẹ sọ̀rọ̀ padà fún wọn. Ọlọ́run, àwọn yẹn ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó yá, sọ̀rọ̀ padà. Olúwa, sọ̀rọ̀ padà, sọ̀rọ̀ padà, sọ̀rọ̀ padà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù wa, àmín, àmín, àmín kọ Jésù. Àdúrà rẹ ti gbà, àdúrà ti gbà.